Tí ìbáde sọ̀rọ̀ Kàdíríyà kìí ṣe ti Tìjàníyà lórílẹ̀‐èdè yìí kò sí. Gbogbo ẹni mo fi sọ kò sí. Tí bá ń bẹ kò ní ká pàdé. Ọ̀rọ̀ tèmi náà tó yanjú ẹ̀ tẹ̀lé èyí tó ní ṣubú wà lẹ́ tẹ̀lé. Wọ́n yí mọ́ mi lẹ́sẹ̀ bí ẹ ti ń yọ̀rọ̀ sábẹ́ mù nínú lọ́wọ́. Wọ́n tún fẹ́ sèmi náà dá láàrẹ̀. Ọlọ́run ní ìpèsè. Ẹ mo fura ní ọ̀dọ̀ ọlọ́ ẹ bá náà mọ̀ ṣẹ́ Ibrahim jù mí lọ ká pàdé lórílẹ̀‐èdè yìí face to face. Wọ́n yí mọ́ mi lẹ́sẹ̀ bí ẹ ti ń yọ̀rọ̀ sábẹ́ mù nínú lọ́wọ́. Wọ́n tún fẹ́ sèmi náà dá láàrẹ̀. Ọlọ́run ní ìpèsè. Ọlọ́run ìdí ìsọ yé yín, ìdí ìsọ oyè iṣẹ́ Ibrahim kí n bá wí, ẹ̀yin ọmọ kéwẹ́ ní bá wí. Ibẹ̀ ti kú lójú ọ̀nà àfáà yín, ẹ̀ sì ṣiṣẹ́ sàfáà yín mọ́, okùn ọ̀rẹ́ kàn fi ń jẹun ni. Òsì lẹ́sẹ̀ ẹ wá fẹ́ yí ikú ọ̀ lórí ara yín nísìnyí, ẹfẹ́ fẹ́ rí mi lu bá bu àyà ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ nígbà ń gànà. Rárá, kò rí bẹ́ẹ̀, ẹ lè mọ sí Ibrahim jù mí lọ. Wàláì mo fura ní ọ̀dọ̀ ọlọ́ ẹ bá náà mọ sí Ibrahim jù mí lọ ká pàdé lórílẹ̀‐èdè yìí face to face. Èkó ni mo ti sọ yìí. Tọ́ ọba lọ mọ sí Ibrahim jù mí lọ títí mi lọ pàdé. Ọmú tí mo kọ́kọ́ mu, ọyàn tí mo kọ́kọ́ mu, oúnjẹ tí mo kọ́kọ́ mu, ẹmu tí mo kọ́kọ́ mu, banana tí mo kọ́kọ́ jẹ, fúrúùtù tí mo kọ́kọ́ jẹ, gbogbo ẹ̀ pátápátá wàláì mi mọ̀ ṣe Ibrahim ní àṣẹ. Àbá àwọn bàbá mi nì tí mo ké wájú wọn báyìí, gáàsì àbúfáìlà níjọ́ tí wọ́n gbé dé Ìlọrin báyìí, àwọn tá a kọ́kọ́ rù ní ẹni tó sàgbà fáà nínú fáìlà kò sí, kò sí o, kò sí. Nígbà tí ṣé Ibrahim dé, gẹ́gẹ́ bí tí ń sọ fún yín, níjọ́ tí ṣé Ibrahim dé lọrin, àwọn àbá àtọ́ tẹ̀lé sóyé, àwọn àbá àti wò tí àwọn àbá àwọn tí ń bẹ, kò sẹ́ni tó tẹ̀lé ṣé Ibrahim. Ṣé Ádámù nìkan kọ́? Ṣé Muhammad Kamaldeen Aladabi sọ fojú ọ̀nà àfá ilẹ̀ ni? Wọn ò fojú ọ̀nà àfá àwọn ilẹ̀ wọn tẹ̀lé. Àbí kí lẹ́kì gbọ́ lẹ́nu mi? Wọn ò tẹ̀lé wọn. Ṣé Muhammad bàbá wa Aláàjì àgbà nínú àwọn tó gba ṣé Ibrahim lálejò ní ẹgbẹ́ ni wọ́n sí Ìlọrin lábẹ́ bàbá wa ọba wa ọlọ́kọ́ yáàbí wọn àgbàlagbà dáadáa, Mọ̀lánà Zulqarnain Al-Gambari. Àwọn gba ṣé Ibrahim lálejò ní 1963 sí 1965. Wọ́n gbà lálejò ní bí ṣé Ibrahim ti wá lọ́lọ́. Wọn ò fi lé wọn ò fọ̀nà wọn lẹ̀ o, ọ̀nà táàfà àti wọ́n là fún wọn ò ṣe kí ni ò fi lẹ̀. Ẹ jẹ́ ká sọ ká yan. Ṣé bàbá wa ó fi ọ̀nà bàbá wa dájúlà dábì ilẹ̀ ni? Ṣé wọ́n fi ilẹ̀ ni? Ṣé wọ́n fi ilẹ̀ ni? Wọ́n ò fi ilẹ̀. Bàbá wa alágbàjì Yusuf Àgbàjì, bàbá wa ẹ̀ sì bá mi kà àdámọ̀ wọn ẹsẹ̀ rẹ̀ mọ̀ wúlà. Bàbá wa alágbàjì tí wọ́n fojú ọ̀nà wọn lẹ̀ ni. Ọba pe gbogbo wọn náà, ọba pe gbogbo wọn gbà wọn lálejò. Ta ni ọba gbà lálejò? Wọ́n sì láwọn gbàlejò, wọ́n gbàlejò ọlọ ni. Ṣé wọ́n fojú ọ̀nà wọn lẹ̀ ni? Àbá àbá àdánù tí ẹ̀yẹ pé bí wòlíì bá bọ́ bá kọjá ní tàbí wòlíì ọ̀fà wòlíì lásọ ya. Wọ́n rí ṣé Ibrahim lẹ́ẹ̀kan ní jọ́nà, àwọn náà ríra wọn lẹ́ẹ̀kan ni. Torí wọ́n rí pé tí ṣé Ibrahim gbé wá yìí, àwọn tí ń ṣe kó tó dé. Lójú ẹyẹ pé tí ṣé Ibrahim wá kò lè gbọ́ ọ̀nà ilé àbáǹdá, ọ̀nà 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 bí àpẹẹrẹ wọ́n gbà tẹ́kùn ẹ̀lẹ́jẹ́ sí pàkátà. Tí èsè ìkìkẹ́ ìtàn tó dínà ẹ lọ lè wá ìtàn. Igbó wòlíì ọ̀fà wòlíì lásọ ya. Àwọn tó jẹ́ rí wọ́n tún ju ti ṣé Ádámà Bẹ́là lọ́nu. Ṣé wọ́n kú ọmọ ẹ̀yìn àbá àbá àgárí lọ́tẹ̀lé wọn?
Àbá àgájá alára sóun lọ́tẹ̀lé sí Ibrahim ni. Gbogbo àwọn àgbà wọn ni wọ́n ti lójú ọ̀nà tí wọ́n ṣe kí ni o, tí wọ́n yìí tí mo sọ fún ọ ni pé wọ́n ti ní mọ́níhàjì wọn, tí wọ́n ti rí pò lọ bá lu tàwọn yìí mú. Wọ́n rí pé mọ́níhàjì ṣé Ibrahim yìí mọ́níhàjì tuntun ni. Báwọn bá gbé wá, bó ṣe gbàgbé wá yìí ní sọ lè dàyí táwọn ń lòrú, àwọn òsì jẹ́rẹ́ yìí wọ́n ṣẹlẹ̀ ni wọ́n fi takú wọn lọ́wọ́. Kọ́dà ibi tí ṣé Ibrahim lọ níjọ́ náà, ilé àbá arúgbó ni, ilé owúrì yìí. Ṣé Ibrahim débẹ̀ níjọ́ náà, ó ṣe já ọ̀rá kàmáàlì 12, àwọn ní 11 làwọn mọ̀ ṣe. Wọn ò gba ti ṣé Ibrahim, wọ́n ní 11 àti ẹ̀ tó gbé wáyìí máa gbé lọ. Ẹja mi, ẹja mi, níbi tí ṣé Ibrahim tún lọ lè ṣe wúrì di àṣálẹ́ níjọ́ náà. Ṣé Ibrahim lọ táwọn tó padà sójú ọ̀nà wọn? Èmi èkúrọ́. Àmọ́ pàtó náà ti ní burújí ṣé Ibrahim yóò nàró ní Nàìjíríà yìí náà ni. Àwọn àbá Kánò ni wọ́n gbà alálejò níbi tí ń gbé lónìí. Àwọn àbá Kánò ló gba ṣé Ibrahim lálejò, ibẹ̀ lọ́wọ́ àti ṣe pátì fún túrú ní ọba abẹ níjọ́ náà. Abdullahi Bayero ló gba alálejò. Ibi tó wọ́n ti ní kí ránà ṣé Ibrahim kó bu rẹ̀kẹ̀tẹ̀ Nàìjíríà nù. Kìí ṣe nílọrin dépò tí iṣẹ́ Ádámù Abdullahi ọtí àwọn adé tí ó wà fi mọ́lájì tiẹ̀ lẹ̀, tí ó fi mọ́lájì àwọn àfáà rẹ̀ lẹ̀, tí ó lóun tẹ̀lé wọn lọ. Nínú ẹni tí ó kọ́kọ́ wá dìde nílọrin tí wọ́n máa kọ́kọ́ tẹ̀lé ṣé Ibrahim lọ, àbúrò bàbá mi ni tí mo ké wájú ẹ̀ tó kọ́kọ́ fara fi lébi lẹ́nu báyìí. Àwọn ni Maulana Asheikh Ali Abubakar Jabata, àbúrò bàbá mi ní àwọn ọgbà mi tọ́, àbá Aláàjì sì ni wọn. Wọ́n ti ké wọn tán kó tó lọ káwùlà, wọ́n sì lọ káwùlà, wọn lọ mẹ́wàá níbẹ̀. Wọ́n dé gbà wọ́n dé, àwa ni wọ́n kọ́kọ́ kó fún wa pé kí wọ́n máa kọ́ aníkéwú. Táàrù gáàsìlàbù fáìlà tẹ̀lé wọn, àwọn ni wọ́n gbé ìwáwù fáìlà yìí tí wọ́n gbé káàkiri ní gbogbo Ìlọrin. Alájà ìlà òkè àlùkò, òun ni wọ́n kọ́kọ́ bá ṣe lé kókóró tẹ́lẹ̀ níjọ́ náà tí wọ́n fi ṣe chairman wọn ipé tó àjọ máa ṣe. Bàbá wa Abubakar Abáyàwó, bàbá wa Apálándó, bàbá wa Yàyà àtàrà Yàyà Adábàtà, gbogbo àwọn tó bàbá wa Agbáde ni mo sọ fún yóò tó bá pẹ́ bàbá ẹ̀yọ́ ọmọ wọn dà Abubakar Abáyàwó Agbáde lẹ́mọ̀ wọ́n sí nísìn. Wọ́n wà lọ́dọ̀ níjọ́ náà, àwọn sì kéékèèké bí àwọn kéékèèké yìí tá a máa tẹ̀lé wọn lọ nígbà àwọn èsè wà sí alẹ́ tá a ti sùn. Táàrù gáṣílàbù fáìlà dájì ọwọ́ àdìsí kéèyàn ọmọ wa sọ pé mi nísìn pé èmi ní ìmọ̀ bá bẹ̀ jẹ́. Àà ẹ̀wá nǹkan mi rí ọ̀rọ̀ ta ní sọ tó bá ní bọ̀rọ̀ ẹ̀gbọ́n nǹkan mi. Ẹ má dọ̀rọ̀ rú. Ìtọ́ ta mí la tó jí kí n yà sọ́dọ̀ yìí ni pé bàmọ́ wá ní tí wọ́n ń ṣe fún ṣé Ibrahim lérí nẹ́ẹ̀tì. Ó bà mí nínú jẹ́ pé tá àti ìkú náà. Tèmi sì mọ ìgbìyànjú tí mo lè ṣe ń bẹ̀ díẹ̀díẹ̀ torí pé gbogbo tí ṣé Ibrahim kú kalẹ̀ òmí ìmọ̀ ẹ̀tọ́ yẹ kẹ́ ẹ yanjú. Bá àti yanjú ọ̀rọ̀ ti ṣe Àdámà Abdallah yìí, ṣé yóò wá níbi wàhálà para rẹ̀ mo fi dà á sọ́dọ̀ yín. Ipẹ́ ilé ẹ̀dìdì ẹ̀yanjú ẹ̀ wá ṣe yìí mọ́. Kẹ́ ẹ mọ yanjú tíra ṣéwù ní gbogbo tí wọ́n kọ yìí. Èyí tó díjú bẹ́ẹ̀ torí báwọn ẹni ọlọ́ọ̀ báyìí á ní ṣe gbàsọ̀kalẹ̀ ọ̀gbẹ́ tí mo gbọ́rọ̀ kalẹ̀ lu mọ̀kàmọ́ tí ó wà bẹ́ẹ̀ mú tàṣà bí àwọn àbẹ̀. Mọ̀kàmọ́ ti bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ṣé Ibrahim Niass mùtàṣàbí hàtì sí lọ́bẹ̀. Èyí tó yanjú bẹ́ẹ̀, èyí tó rújú bẹ́ẹ̀. Àwọn kan wọ́n wá dìde wọ̀yà tẹ́bì òun náà mọ́tà sábà nínú ìfìgáàrí fìtínẹ́tà ìfìgáàrí fìtínẹ́tì wọ́n fìgá àtàwílì ọ̀rọ̀ tèmi náà tó yanjú ẹ̀ tẹ̀lé èyí tó ní ṣubú wà lẹ́tẹ̀lé.
Èyí tí mo sọ fún yín tó jẹ́ mú kàmáàtì ẹ̀ lọ. Èyí tó wá jẹ́ mú tàṣà ẹ̀ wá wá kí ìtìjà àlìfìtìlẹ́tì.
Wọ́n ti ga tàwílì.
Wọ́n ti jẹ́ tàwílì.
Wọ́n yà lámù tàwílì.
Wọ́n bá yàrá mú tàwílì lọ́wọ́ ilẹ̀ náà. Wọ́n rọ́ọ̀sì fún nàbìlẹ̀.
Yaquluna rabbana la.
Yaquluna tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Àwọn ìgbà tá a kúrò nílé pẹ̀lú irú fáìlà ìlà kúrò lọ́dọ̀ àwọn àfáà wa, wà láyà kúrò láta ti kó síbẹ̀ kẹ́kẹ́kẹ́ ni. Káàfà àwọn tó wá mú wa lọ, bàbá yìí náà ló mú wa lọ sí mọ́ríkàsì lágége. Àwọn adé mọ́ríkàsì látún wá rí nǹkan míì. Àtúrí nǹkan míì o. Tẹ́lifí ànùfúsì wọ́n ti fún wa ká tó kó lé mo ti à láìláha. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Tẹ́lifí ànùfúsì ká tó kó lé ni wọ́n ti fún wa. Làbá wa ti tírénì wa lérí ẹ̀. Gbogbo tí bẹ nínú bẹ̀ tí táàmà kò sí. Èyí ìbá tiẹ̀ lè sọ̀rọ̀, tí ìbá lè sọ̀rọ̀ Kàdíríyà kìí ṣe ti Tìjàníyà lórílẹ̀‐èdè yìí kò sí. Gbogbo ẹni mo fi sọ kò sí. Tí bá ń bẹ kò ní ká pàdé. Àmọ́ bàtà dé mọ́ríkàsì làwa rí i pé tí wọ́n ti ṣe tẹ́lifíyàtul ukul,